Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí ò ní, o lè fúnyàn. Mo kọ́kọ́ pe ọmọ Yorùbá, ẹ̀yin ni kẹ́ tẹ́tí gbọ́rọ̀ mi. Mo tún wá padà pe ọmọ Nàìjíríà lápapọ̀, ọmọ Nàìjíríà tó lọ́gbọ́n, tó ní àgbọ́yé. Ìjọba, ebi ń pa àwọn èèyàn. Ṣé rí number one nínú program kan, mo sọ fún yín pé kí lẹ mọ̀ tó ń pè ní ìgbéyàwó, wípé o fẹ́ lọ sílé ọkọ, ìyẹn àyàbá nìyẹn o, torí ẹ̀ máa pẹ́ lè ní. Ebi ti wọnú ìgbéyàwó, ìgbéyàwó ti wọnú ebi. Ta ló ọlọ́gbọ́n ni kó máa bá mi ká lọ, ọ̀rọ̀ mi máa gùn díẹ̀ léni. Ebi ti wọnú ìgbéyàwó, ìgbéyàwó ti wọnú ebi. Ìwọ tó jẹ́ pé torí owó, torí nǹkan tó ń rí gbà, torí nǹkan tó ń rí jẹ, torí ọrọ̀ ọkọ ẹ ló ṣe fẹ́, àti wà níjọba Tinubu báyìí. Ṣó ń cope? Ṣó sì lè ṣe pẹ̀lú ẹ̀? Ṣó sì love ẹ̀ bóyá love ẹ̀ tẹ́lẹ̀? Ṣó sì ń provide gbogbo need ẹ 100%? Ṣó sì ń provide ẹ̀ fún ẹ? You are into marriage. Marriage ò kì í ṣe ilé holiday, kò kì í ṣe ibi tó máa lọ lẹ́yìn tó máa dé lọ́la. Ṣé ọkọ ẹ sì ń provide need ẹ? Ó sì ń take care àwọn ọmọ ẹ? Ó sì ń kó wọn lọ school? Every weekend ó máa ń gbé ẹ jáde, ó sì ń gbé ẹ jáde, ó sì ń kó àwọn ọmọ yẹn lọ sí beach, ó sì ń kó àwọn ọmọ yẹn lọ sí playing ground? Kò ṣe mọ́, inú tí ń bí ẹ, orí pé ibi ti wọnú ìgbéyàwó. Ìgbéyàwó nìyẹn o, wípé àwọn ọmọ tí wọn ò tí ì tó lọlé ọkọ, nítorí nǹkan tó wà lọ́wọ́ ọkùnrin, ẹ máa tètè ṣe marriage, ẹ máa tètè, ẹ ti wà ní regime Tinubu báyìí. Ṣóńkò, ẹ̀yin ọlọ́gbọ́n ni mò ń bá sọ̀rọ̀, ok? Nígbà tí ó sì balance gan, ẹ̀yin èèyàn, nǹkan tí o ò bá ti ní continue, tí o bá ti ní máa ṣe lọ, má bẹ̀rẹ̀ ẹ̀, torí o ò mọ̀gbà tó bá kò sẹ́ni tó mọ̀lẹ̀ tó máa mọ̀la. Ta ló mọ̀ pé a lè wà ní situation tá a wà yìí? Kò sẹ́ni tó mọ̀ o, ok? Ìyàwó tó gbé sílé, ṣé low level ni àbí middle àbí high level? Ta ló ń gbọ́ mi? O mọ̀ ìwọ fúnra ẹ ló o mọ̀ oríyàn tí ìyàwó ẹ jẹ́, ok? Ní situation tá a wà yìí, gbogbo need tó fi attract ẹ, tó ràn ọmọ lójú, tó fi fẹ́, ṣó ṣe ń ṣe? Tó bá ti kú tó ṣe mọ́, ìyàwó ẹ ti di ìyàwó níyàwó, àwọn máa bá sùn ta, torí ó sì fẹ́ wà bí àwa sì máa ń ṣe wò pé boys sì ní wá, a sì wà ń gbòòrò. Àwọn obìnrin yẹn náà ń wò pé ah, lẹ́yìn ọmọ mélòó, èmi gan sì ń ta bíọ́bíọ́. Nǹkan tó fi kọ́ tó bá ti lè parí, má bẹ̀rẹ̀. Situation tá a wà yìí báyìí sí yìí, owó kò níyì mọ́. Ọlọ́run, ẹ̀yin ìjọba, nǹkan tẹ̀mí kọ́ máa rọ̀ yín ni pé gbogbo ọ̀nà tẹ́ bá mọ̀. Mo tún gbọ́ sí pé wọ́n tún sọ pé láti NNPC kìnnì kan kìnnì kan fẹ́ ta epo ní 1,050 láti ọ̀dọ̀ ah àì tó kìnnì kan lẹ̀. Kí ló dé tẹ̀ ń fi ara ní àwọn èèyàn nítorí self interest yín gangan? Kí ló ń ṣe yín náà? Ok, torí pé ẹ bá wa gbé inú ilẹ̀, ẹ bá wa gbé inú ghetto, ẹ bá wa gbé, ẹ bá tẹ́ bá tiẹ̀ gbé bẹ́ẹ̀ ṣe, ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú. Thank God social media wà. Ẹ máa lé ẹ̀ rí tí aya ti ń da aya láya, tọkọ ti ń dọkọ lọ́kọ, tọmọ ti ń dọmọ lọ́mọ. Wọ́n ní ọmọ ọlọ́mọ là ń ránṣẹ́ dé tòrutòru. Tí yóò bá ti lè provide nídìí ọmọ ẹ mọ́, máa rán ọmọ ẹ ṣẹ́ dé tòrutòru, ọmọ ẹ máa dọmọ lọ́mọ. Bàbá gidi lẹ́lòmíì, Nàìjíríà ló change life ẹ. Ọbí ẹlòmíì léèrè àtijọ́ àti mu ló sọmọ nù bí òkú. Ah ah. Ẹlòmíì lálá fi sùn, àtijọ́ àti mu ló jẹ́ kó lójú tì mọ́. Ẹni tó bá ti lálá fi sùn, tí ò lẹ́ni tó ń tijú, tó lẹ́ni tó ń bọ̀wọ̀ fún, àtijọ́ àti mu ni. Torí nǹkan kan ò lè dédé wọ orí ẹ tó rò pé ìka tó ń fún ẹ lóúnjẹ ò fẹ́ gé jẹ, kò possible. Ta ló ń gbọ́ ọ̀rọ̀ mi? Ọmọ Yorùbá ni mo pè tó ní ọgbọ́n. Ìka tó ń fún ẹ lóúnjẹ ò lè gé jẹ. Nǹkan tó bá mú ẹ gé jẹ, o ti ní backup nìyẹn. O ti ní backup, o ti mọ̀ pé oníbomi tó ti fẹ́ lọ jẹun ẹ náà. Ẹ jọ̀ọ́, mo ti ń yà. Ìgbéyàwó ti wọnú ebi, ebi ti wọnú ìgbéyàwó. Àwọn ọmọ kan wà dẹ́pẹ́ tó bí pé lílálálẹ́ ni bàbá wọn máa ra nǹkan wálé fún wọn. Pẹ̀lú ẹ̀ náà wọ́n á tún jẹun kó tó sùn. Ọmọ mi ní oríṣiríṣi toys.
Ó ní chocolate, like chocolate. Bàbá yẹn ò lè ṣe mọ́. Ọmọ yẹn máa wò bí, ṣé daddy ò like mi mọ́ ni? Kí lọmọdé mọ̀? Ṣé daddy ò like mi mọ́ ni? Ó ti tó bí 1 year báyìí sìn. Ṣé daddy ti ra biscuit wálé? Kò sówó yẹn mọ́. Oúnjẹ ni kọ́kọ́ máa jẹ sínú ẹ̀, kẹ́ lè má kú, kẹ́ lè má kú. Bàbá ẹ̀ ò lówó biscuit mọ́, kò lówó bóbó mọ́ o. Oúnjẹ tẹ máa jẹ kẹ́ má kú lónìí o. Ah, ìjọba, ẹ jọ̀ọ́, ojú àwàdà ni, kò ń ṣàwàdà. Ilé ti dàrú gan, ebi ń pa àwọn èèyàn, ilé ti dàrú. Ọmọ ò gbọ́ràn sí bàbá lẹ́nu mọ́, bàbá ò gbọ́ràn sọmọ lẹ́nu mọ́, ìyàwó ò gbọ́ràn sọkọ lẹ́nu mọ́. Ó ti wà láyé ti pẹ́ bọ̀, tó ti wá worse since báyìí. Ah, ṣé ń gbọ́ mi ni? Ọmọ mi àdé báyìí, bàbá ẹ̀ máa ní kó máa jáde. Ah, daddy, ẹ̀yin kọ́ lẹ̀ round out fún mi, ẹ̀yin kọ́. Ah, ó dẹ̀ máa, ó máa sit right lóòótọ́ pé, ah, òótọ́ ni. Ah, ó lẹ́nu ọ̀rọ̀, ó lẹ́nu ọ̀rọ̀, ó lè ṣe ni, kò yẹ kó ságbára. Òun ọmọ lọ school, wàá sanwó lé, àwọn tí ilé gan wà tó ṣì ń bọ̀. Ọmọ ẹ máa wá nǹkan tó máa jẹ, ó máa wá, ó máa fi lọ́kú lọ lọ. Ẹ́, iṣẹ́ ó máa ṣiṣẹ́ kú ṣe torí ò provide need ẹ. Ẹ jọ̀ọ́ ìjọba, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ mú bẹ́yìn, gbogbo ọ̀nà tẹ́ bá mọ̀ kẹ́tì fẹ́, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Ẹ má yẹ ká a lè dúró ọdún kan, a lè dúró ọdún lé. Kò sí nǹkan tẹ́mi fẹ́ ṣe sí o. Tẹ́ bá ní kó dúró, ó kọ́ nǹkan mọ́kàn pé àwọn èèyàn tó wá kù, tó bá yẹ pé lóòótọ́ o, ẹ fẹ́ ṣe o, àwọn èèyàn tó máa kù lórílẹ̀ tẹ́ fẹ́ ṣèjọba yìí lórí, tí nǹkan bá da tán, gbogbo wọn ti kú tán. Èèyàn ń kú lójoojúmọ́, àìsàn pààyàn, ebi ń pààyàn, ìrònú ń pààyàn, depression pààyàn, ẹlòmíì gbógun jẹ. Ah, every day, every day, every day, every day, every day. Tó bá kọ̀ wọ́n tó wọ́n pé ah, ẹ ti sọ di pé atọrọjẹ òun fàtọrọ jẹ. Ta ló gbọ́ Yorùbá yẹn? Atọrọjẹ ni mí, èmi kò lè fún ẹ. Àwọn dẹ̀ ló tún jẹ́ bẹ́ẹ̀ náà, torí ibi tó le dé pé, ah, nǹkan tí mo lọ, ẹlòmíì máa gbé pé, ah, nǹkan tí mo lọ hustle pé màá tàwọn family mi jẹ́ ń lè, mo lọ tọrọ ẹ ní. Ìwọ tó wá pàdé ẹ pé ẹ jọ̀ọ́, ahoro kó ń gbé mi, ọmọ kò ní fún ẹ. Atọrọjẹ lòun náà, atọrọjẹ òun fàtọrọ jẹ. Mò ń bọ̀, mi ò tí ì dé.